Àní bá a gó ata lódó, bá a lọ ata lórí ọlọ, ìwà ata ò ní fata sílẹ̀. Ẹ tó kú dédé àkókò yìí o ní gbogbo ibikíbi tí afẹ́fẹ́ ètò yìí bá tó tàn dé nínú ọ̀sẹ̀ yìí. Ìtàn ọmọge omi tá ń bá bọ̀ àátùmọ̀ nítẹ̀síwájú lọ́jọ́ tèmi.
Ẹ máa ṣọ́ra, ẹ máa ṣọ́ra o, ilé làwọ̀ ká tó sọmọ lórúkọ o.
Àní ta larákùnrin ọ̀hún náà tó gba ìbálẹ̀ omi fún mi láyọ̀? Ṣé tìpátìkúùkù ló fi gbà balẹ̀ rẹ̀ ni àbí pẹ̀lẹ́kùtù ló fi gba ìbálẹ̀ rẹ̀? Kí nìdí gan tó fi gba ìbálẹ̀ omi fún mi láyọ̀? Ibi tá a dẹnu dúró sí ní ìjà àrùn rèé, àátùmọ̀ nítẹ̀síwájú lọ́jọ́ tèní.
Tàbá ń bá ní rírí, ó yẹ ká mẹ́ni tí a bá lọ. Ayé rorò.
Àní arákùnrin kan tí wọ́n ń porúkọ rẹ̀ ní Àjàká, bàbá oníkẹ̀kẹ́ làwọn èèyàn tún máa Àjàká sí ní àdúgbò, toró ní àwọn kẹ̀kẹ́ kéékèèké tí mo fi ń háyà fáwọn ọmọ kéékèèké tí sì máa ń gba tọ́rọ́kọ́bọ̀ lórí rẹ̀. Àjàká yìí jẹ bàbá onílé rẹ̀ lówó ilé. Ọmọ bàbá onílé yìí tí wọ́n ń porúkọ tiẹ̀ ní díẹ̀ kọ́lá ló bá fi Àjàká ṣẹ̀sín. Ó sọ̀rọ̀ kò gbákùngbé sí Àjàká, kò tiẹ̀ wọjọ́ orí Àjàká ipe Àjàká tóun bí lọ́mọ. Èyí ló mú Àjàká tó fi gbalé aláwo lọ. Ó kó bẹ́ẹ̀ lóró fún Ewédìrán. Ewédìrán ní kí ló fẹ́ kí àwọn ó ṣe báyìí? Àjàká dáhùn, ó ní oògùn owó lòun fẹ́ ṣe. Ewédìrán ní kó jẹ́ kóun lọ béèrè èyí tí ó rọ̀ mọ́ ẹlẹ́dàá rẹ̀. Ewédìrán sì dìde, ó wọnú ilé agbára rẹ̀ lọ. Bí Ewédìrán ṣe jáde láti inú ilé agbára rẹ̀, kò tí ì jókòó tí Àjàká fi béèrè yín pé ṣé ẹja ni àbí akàn? Ewédìrán sì dáhùn yín pé àkàn ni o. Ọkàn Àjàká balẹ̀ díẹ̀, ṣùgbọ́n kò tí ì mọ wàhálà tó wà nídìí rẹ̀. Ewédìrán jókòó, ó ṣàlàyé fún Àjàká yín pé àwọn ò nílò àwọn èròjà kan. Àjàká dáhùn yín pé èròjà wo ni kí n tètè lọ rà á wá? Ewédìrán rẹ́ nìyí pé èlò ọbẹ̀ ló pè é nì, kì í ṣe èlò rírà o, ẹ̀jẹ̀ ìbálẹ̀ òun la nílò báyìí. Ó lọ wá obìnrin tí ò tí ì mọkùnrin tó bá a lájọṣepọ̀, wọ́n sì fún ọ ní aṣọ funfun kan tó fi nu ẹ̀jẹ̀ tó bá jáde lójú ara ọmọ ọ̀hún. Lówó bá dé. Àjàká mí kanlẹ̀, ó ní bàbá, ibo ni mo ti fẹ́ rọ́mọbìnrin tí ò tí ì mọkùnrin lásìkò làjò làsódì yìí? Bàbá ní ìwọ ò bímọbìnrin ni. Àjàká dáhùn yín pé bàbá, gbogbo àwọn ọmọbìnrin mi ni wọ́n ti mọkùnrin pátá. Bàbá ní báwo ni wọ́n ṣe mọ̀ yí pé wọ́n ti mọkùnrin? Àjàká ní ṣebémi ni mo bí wọn, ọ̀pọ̀ ìgbà ni mo ti ká ọkùnrin lórí wọn. Kódà mo ti fún ọkùnrin ní ìládìí lórí òmíì nínú wọn níbi tí wọ́n ti ń ṣèṣekúṣe. Bàbá ní họ́wù, ajá ni wọ́n ní. Àjàká dáhùn yìí pé bàbá, tí a bá tún rí orúkọ míì tó burú ju ajá lọ, àwọn ọmọ mi ló ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá ní ọ̀dà kò burú, wọ́n ràn án lọ́wọ́. Ewédìrán fún Àjàká ní òrùka ìbílẹ̀ méjì pé kó kìkan sọ́wọ́ ọ̀tún rẹ̀, kó kìkan sọ́wọ́ àlàáfíà rẹ̀. Ewédìrán ní tó bá ti fi ọwọ́ ọ̀tún rẹ̀ gbá obìnrin mú, tí obìnrin ọ̀hún ò báyìí tí ì mọkùnrin, ara rẹ̀ yóò kù gìrì bí ẹni tí iná mọ̀nàmọ́ná gbé. Lẹ́sẹ̀kẹsẹ̀ kó sáré fi ọwọ́ àlàáfíà rẹ̀ gbá obìnrin ọ̀hún nídìí. Ọmọbìnrin ọ̀hún yóò sì mọ tẹ̀lé rẹ̀ bí àgùntàn títí yóò fi ṣe ohun tó fẹ́ ṣe. Hey, ẹ̀yin alágbàtọ́, ẹ̀yin òbí, ẹ sì kìlọ̀ fáwọn ọmọ yín kán má rìnrìn kùnrin lásìkò tí ò yẹ. Àwọn ọmọ wa ò ní ràrìn fẹsẹ̀ sí. Àjàká ní kí ni ó ṣẹlẹ̀ sí obìnrin ọ̀hún lẹ́yìn tí mo bá ṣe tán? Bàbá fi lọ́kàn balẹ̀ yín pé kò sóhunkóhun tí ó ṣẹlẹ̀ sí obìnrin ọ̀hún lójú ẹsẹ̀, ṣùgbọ́n tí àwọn bá ti parí iṣẹ́ ọ̀hún, ọmọbìnrin ọ̀hún yóò bẹ̀rẹ̀ àárẹ̀ tí yóò sì dágbére fáyé lẹ́yìn ọjọ́ kẹsàn-án táwọn bá parí iṣẹ́ ọ̀hún. Àjàká ní ó dà bẹ́ẹ̀, bó wù ú kó kú, bó wù ú kó má kú, kémi sáà ti lówó ni. Hey, nǹkan bẹ́ẹ̀ ń dúníyàn tá a wà yìí.
Bí iṣẹ́ ò pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́. Bí Àjàká ṣe kúrò lọ́dọ̀ bàbá Ewédìran ló bẹ́ sí gbòòrò tó ń rìn kiri tó sì ń wá ọmọbìnrin tí ò tí ì mọkùnrin. Bó bá pàdé ọmọ tí ń kiri ọjà kan, yóò pè é bí ẹni fẹ́ ra ọjà lọ́wọ́ rẹ̀. Bó bá fẹ́ sọ ọjà lórí ọmọ ọ̀hún, yóò dọ́gbọ́n fi ọwọ́ gbá a lọ́wọ́ mú. Bó bá rí pé ọmọbìnrin ọ̀hún ti mọkùnrin, yóò sì ná ọjà rẹ̀ nínàkúnà. Ọjà tó yẹ kó ná ní àpò kan, ó lè sọ pọ́ mẹ́rin, tí ọmọbìnrin ọ̀hún yóò sì gbé ọjà kúrò níwájú rẹ̀. Ó ṣe bẹ́ẹ̀ títí ilẹ̀ fi ṣú ní ọjọ́ yìí, àfi bíi wípé kò sí ọmọbìnrin tí ò tí ì mọkùnrin mọ́ nílùú ni. Èyí tó wá ṣe Àjàká ní kàyéfì ní ti ọmọ ọdún 8 tó pàdé tó ń ta omi tútù. Ewédìran ra omi tútù lọ́wọ́ rẹ̀, ó sì fi ọwọ́ gbá ọmọ yìí lọ́wọ́ mú, ṣùgbọ́n kò rí àpẹẹrẹ lára ọmọdébìnrin yìí. Àjàká wá sọ sínú pé, ha, irú ọmọ ilé yìí, ta ló gbà balẹ̀ ilé yìí? Ayé ti di rúdurùdu. Nígbà tó di ọjọ́ kejì, Àjàká tún bẹ́ sí gbòòrò tó ń wá ohun tí ò sọnù kiri. Bó ṣe ń ti àdúgbò kan bọ́ sí àdúgbò míì, bẹ́ẹ̀ ló ń tìlú kan bọ́ sí ìlú míì, àmọ́ kò rí ohun tó ń wá. Àjàká darí wálé lọ́wọ́ ìrọ̀lẹ́ níbi tó ti jókòó tó ń gbatẹ́gùn níwájú ilé rẹ̀. Ó ń sọ sọ́kàn yìí pé, ayé ti wá di rúdurùdu. Ká wá ọmọbìnrin tí ò tí ì mọkùnrin tó wá dogun. Gbogbo ọmọbìnrin tí ń bẹ nílùú yìí ni mo ti fẹ́ fọwọ́ kàn tán. Síbẹ̀síbẹ̀ kò séyìí tó múná wá rárá. Wo bóyá ẹlẹ́dàá mi ò rọ̀ mọ́ ní jàre, máa wá kẹ̀kẹ́ méjì tó ṣe nínú àwọn kẹ̀kẹ́ yìí. Múrí kan múrí méjì táwọn ọmọ ọ̀hún sọ fún mi, ó tó ra kúlíkúlí àti gàrí. Àjàká pinnu lọ́kàn rẹ̀ pé bílẹ̀ bá ti mọ́ lọ́jọ́ kejì, òun ó gba ilé Ewédìran lọ láti lọ ṣàlàyé fún yín pé òun ò ṣe mọ́. Bí Àjàká bàbá oníkẹ̀kẹ́ ṣe ń ro gbogbo rẹ̀ ni Omi Fúnmiláyọ̀ gbé ike dédìí kànga tí ń bẹ níwájú ilé rẹ̀, tí Omi Fúnmiláyọ̀ sì fẹ́ pọnmi. Omi Fúnmiláyọ̀ kí Àjàká kú jòkóó, ṣùgbọ́n ohun tí ń ṣepo òkúkú ṣọ̀rá, Àjàká fimú dá a lóhùn. Omi Fúnmiláyọ̀ gan sì gbájúmọ́ omi tó ń pọn nídìí kànga. Àjàká wo àkọyìn sí Omi Fúnmiláyọ̀ nídìí kànga látorí títí dé ẹsẹ̀ rẹ̀. Àjàká wá ń sọ sọ́kàn yìí pé eléyìí ò tiẹ̀ lè múná wá rárá. Ọlọ́run ló mọ iye àwọn ọkùnrin tí wọ́n ó ti yẹ iléeṣẹ́ rẹ̀ wò bẹ́ẹ̀. Bí Omi Fúnmiláyọ̀ ṣe pọnmi tán, ó súnmọ́ Àjàká níbi tó jókòó sí, ó sì bẹ̀ yí pé kó wá gbèrú òun. Àjàká bi í lérè yín pé bàbá rẹ̀ ń kọ́. Omi Fúnmiláyọ̀ dáhùn yín pé bàbá mi wà nílé. Àjàká ní ìgbà tó ń bọ̀ wá pọnmi, kí ló dé tó ń mú bàbá rẹ̀ dání kó wá gbèrú ẹ̀? Omi Fúnmiláyọ̀ ní ẹ má bínú, ó sì yí padà. Bí Omi Fúnmiláyọ̀ ṣe yí padà, Àjàká pè yín pé sáà dúró ká ṣàánú rẹ̀, a ò mọ bí táwọn ọmọ tiwa náà lè dé lọ́la. Olójú fitifiti bí iná bíntò. Omi Fúnmiláyọ̀ ní ẹ ṣe sà. Àjàká tẹ̀lé Omi Fúnmiláyọ̀ lọ sídìí kànga láti lọ gbẹ́rù wù. Bó ṣe fẹ́ gbẹ́rù Omi Fúnmiláyọ̀ ní kí omi fẹ́ yẹ̀ dànù lórí Omi Fúnmiláyọ̀. Àjàká àti Omi Fúnmiláyọ̀ sáré du ike omi ọ̀hún kó má bàa dànù. Níbi tí wọ́n ti ń du ike omi ọ̀hún, ọwọ́ ọ̀tún Àjàká gbá Omi Fúnmiláyọ̀ lọ́wọ́. Ara Àjàká sì kú gìrì bí ẹni tí iná mọ̀nàmọ́ná gbé. Fún mi ní kí ló ṣe yín sà? Ṣé Àjàká ò kúkú lérò yín pé Omi Fúnmiláyọ̀ kò lè tí ì má mọkùnrin pẹ̀lú ọjọ́ orí rẹ̀ àti bó ṣe rẹwà tó? Àjàká kò tiẹ̀ dá Omi Fúnmiláyọ̀ lóhùn. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló fi òrùka ọwọ́ àlàáfíà rẹ̀ gbá Omi Fúnmiláyọ̀ nídìí. Ṣé ohun tó ń wá lọ sí ṣòkòtò ló ti ń bẹ lápò ṣòkòtò rẹ̀ yìí? Bí ó ṣe fi òrùka gbá Omi Fúnmiláyọ̀ nídìí, Omi Fúnmiláyọ̀ sì ta gìjì. Ó sì bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn-ín sìmẹ̀sìmẹ̀ bíi ṣúgà tó bọ́ sínú omi. Àjàká sọ omi kalẹ̀ lórí rẹ̀, ó sì fà á wọnú ilé lọ.
Ìfẹ́ ẹlẹ́mọ̀ mo rí ń rò ó ṣojú mi gbére, ó sọ ní ìdàdí tí.
Lẹ́yìn tí Àjàká bá Omi Fúnmiláyọ̀ lájọṣepọ̀ tán, ó ń de okùn ṣòkòtò rẹ̀. Omi Fúnmiláyọ̀ sì sùn gbalaja lórí ibùsùn ọ̀hún. Aṣọ funfun tí Àjàká fi nu ẹ̀jẹ̀ ìbálẹ̀ Omi Fúnmiláyọ̀ ń bẹ lórí ibùsùn lẹ́gbẹ̀ẹ́ kan. Àjàká ń rẹ́rìn-ín músẹ́, ó sì ń dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Ó fi ojú ẹ̀gbẹ́ kan wo Omi Fúnmiláyọ̀ lórí ibùsùn. Ó ní, ó jẹ́ dìde nílẹ̀ kó o ṣaragírí, ìwọ náà ti dobìnrin nù. Kò gbọ́ kí Omi Fúnmiláyọ̀ dáhùn, kò sì rí kí Omi Fúnmiláyọ̀ mìrà. Ó ní, kí lorúkọ ọmọ yìí ná? Ó bẹ̀rẹ̀ tì í, ó fi ọwọ́ tọ̀, kò rí kí Omi Fúnmiláyọ̀ mìrà. Ó gbé orí lé àyà rẹ̀. Ó ní, Ha! Ọmọ yìí mà ti kú. Ó káwọ́ mọ́rí, ó ní, mo dáràn, bàbá yìí ti bà tèmi jẹ́ pò. Bàbá yìí ò sọ fún mi pé ọmọ yìí máa kú lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ní bàbá yìí ti dà mí. Olórí burúkú ọ̀dàlẹ̀ ní bàbá yìí. Jìnnìjìnnì bo Àjàká, kò mọ ohun tó lè ṣe mọ́. Ó bẹ̀rẹ̀ sí ní rìn kiri inú yàrá rẹ̀. Níbi tó ti ń pòyè lójú kan náà ló gbọ́ kọ̀kọ̀kọ̀ lẹ́nu lẹ̀kùn. Àyà Àjàká là gàrà, ó sì bẹ̀rẹ̀ sí ń gbọ̀n. Ó fi ọkàn akin dáhùn yìí pé, kí ló dé? Kò sí kẹ̀kẹ́ lónìí, ọ̀dọ̀là. Wálé dáhùn lẹ́nu ọ̀nà yìí pé, mi ò bá ti kẹ̀kẹ́ wá, mo kàn fẹ́ rí yín ni. Àjàká ní mò ń bọ̀. Lẹ́yìn ìṣẹ́jú díẹ̀, Àjàká ṣílẹ̀kùn sí Wálé àti Adé tó ń dúró dè lẹ́nu lẹ̀kùn. Bí Wálé ṣe fẹ́ wọlé ní Àjàká bàbá oníkẹ̀kẹ́ tarí rẹ̀ padà, tó sì dúró sẹ́nu ọ̀nà tó ní, kínkínkín, kí ló dé? Wálé ní ọmọ tó wà lọ́dọ̀ yín dà? Ẹ mọ̀ wò yín pé ta ni Wálé? Báwo ni Wálé ṣe mọ̀ yín pé Omi Fúnmiláyọ̀ ń bẹ lọ́dọ̀ Àjàká? Ó sì dá mi lójú yín pé ẹ mọ̀ rò sọ́kàn yín pé báwo ni òròká Àjàká ó ṣe lè mú Omi Fúnmiláyọ̀ níbi tí Omi Fúnmiláyọ̀ lágbára dé. Ẹ jẹ́ ń tẹ̀síwájú fẹ̀yìn ara lé.
Ẹni bá mọ̀ kó wí òróró láyé, ayé yìí tójú sú mi.
Àní ọmọkùnrin tá ń pè ní Wálé yìí, òun lẹ̀gbọ́n Omi Fúnmiláyọ̀. Nígbà tí Omi Fúnmiláyọ̀ fẹ́ lọ pọnmi nídìí kànga, Wálé ẹ̀gbọ́n rẹ̀ pè é padà yín pé kó bá òun ra káàdì MTN bọ̀. Omi Fúnmiláyọ̀ sì jẹ ẹsẹ̀ mọ́lẹ̀ bí ẹ̀gbọ́n rẹ̀ ṣe pè é padà, torí bí ń pé kí Omi Fúnmiláyọ̀ tètè délé Àjàká tó ti fẹ́ lọ pọnmi yìí ló ń ṣe é. Kí nìdí tí Omi Fúnmiláyọ̀ sì fi ń kánjú bẹ́ẹ̀? Ojú oorun ló wà tí ìránṣẹ́ omi fi wá jí i, tó sì sọ fún un pé bàbá Omi Fúnmiláyọ̀ fẹ́ sí ọ̀rẹ́ rẹ̀ kan lọ́dọ̀ wòlíì alágbára kan. Tí wọ́n bá sì ti dé ọ̀dọ̀ wòlíì ọ̀hún, ọ̀rọ̀ Omi Fúnmiláyọ̀ gan-an ni yóò jáde lọ́dọ̀ wòlíì ọ̀hún. Ìránṣẹ́ omi sọ fún Omi Fúnmiláyọ̀ yín pé wòlíì ọ̀hún sì lágbára láti de Omi Fúnmiláyọ̀ mọ́lẹ̀ sáyé tí kò sì ní padà sísàlẹ̀ omi mọ́, torí àkàndá Elédùmarè ní wòlíì ọ̀hún. Ó wá sọ fún Omi Fúnmiláyọ̀ yín pé ìdí rèé tó fi pọn dandan fún Omi Fúnmiláyọ̀ láti tètè padà sísàlẹ̀ omi ní wàràǹṣeṣà. Omi Fúnmiláyọ̀ dá ìránṣẹ́ omi lóhùn yín pé kò síyọnu, ohun tó yá kan kì í pẹ́ mọ́. Ó ní kí ìránṣẹ́ omi kó jẹ́ káwọn mọ̀ lọ. Ìránṣẹ́ omi dáhùn yín pé họ́wù, lílọ báwo láì mú kọ́kọ́rọ́ lọ́wọ́? Àbẹ́ ò ti gbàgbé ń pé májẹ̀mú rẹ tó dá ni yóò jẹ́ àtẹ̀gùn fún ọ láti padà sísàlẹ̀ omi ni? Omi Fúnmiláyọ̀ ní òótọ́ ni o. Ha! Báwo ni wòlíì yóò ṣe ní rí mi dè mọ́lẹ̀ báyìí níbi tí mo bá ti ń wá ọkùnrin tí ó gba ìbálẹ̀ mi kiri? Ṣé omi ò ní tẹ̀yìn wọ ìgbín mi lẹ́nu báyìí o? Ìránṣẹ́ omi dá Omi Fúnmiláyọ̀ lóhùn ìpè, ọmọ ọba, má fòyà rárá. Àjàká ọmọláníhún tẹ́jọ́ ń gbé àdúgbò, ó ń wá àṣírí owó, ẹ̀jẹ̀ ìbálẹ̀ ni Ewédìrán sì ní kó lọ wá wá fún àájò owó rẹ̀. Omi Fúnmiláyọ̀ ní a jẹ́ pé bíṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́. Omi Fúnmiláyọ̀ dìde wuyà, ó bọ́ sẹ́yìn kùlé, ó gbé ike omi, ó sì dágbére fún ìyá rẹ̀ tóun ń ṣe ẹ̀gúsí níwájú ìta yín pé òun fẹ́ lọ sódò lọ pọnmi. Ìyá Omi Fúnmiláyọ̀ ní àhàhà, ládùúrú omi tó pọn láàrọ̀ ọ̀hún, ṣebí ike kan láṣẹ̀ṣẹ̀ lò níbẹ̀. Omi Fúnmiláyọ̀ dá ìyá rẹ̀ lóhùn ìpè, màámi, ó ṣeé ṣe kí n lọ bìkan lọ́la, kò sì ní sí ẹni tí ó bá yín pọnmi. Ìyá rẹ̀ ní lọ síbìkan, ibo ló ń lọ lọ́la? Omi Fúnmiláyọ̀ ní màá wá ṣàlàyé fún yín tí n bá ti pọnmi dé. Ṣèbíyà Omi Fúnmiláyọ̀ òkúkú máa wòdì, ọmọ rẹ̀ Fúnmiláyọ̀ gan ló mà ṣá, kò mọ̀ pé òwe lọmọ tòun pa fóun. Bí Wálé ẹ̀gbọ́n rẹ̀ ṣe retí káàdì MTN títí tí kò rí i, ló bá ní kóun lọ wo àbúrò rẹ̀. Bó ṣe dédìí kànga, ike omi lásán lórí nílẹ̀, ó wọ̀ tún ó wò sí, kò rí àbúrò rẹ̀. Adé ọmọ ìyá alátẹ tí ń bẹ níwájú ilé Àjàká, òun ló ṣẹ́wọ́ sí Wálé ń pé kó mọ bọ̀, tó sì ṣòfófó gbogbo itú tí Àjàká pa pẹ̀lú àbúrò rẹ̀ nídìí kànga. Torí Adé tá a sọ̀rọ̀ rẹ̀ yìí, òun wà nídìí igbá àtẹ ìyá rẹ̀ ní ọ̀ọ́kán tí Àjàká ò sì mọ̀. Bí Adé ṣe mú Wálé dé ẹnu ọ̀nà lé Àjàká rèé o. Àjàká wá ń bi wọ́n pé ọmọ wo lẹ́ ń sọ? Wálé jágbe mọ́, ó ní bàbá, mo rò pé ẹ̀yà wèrè àbí? Ẹ pe ọmọ síta fún mi jọ̀ọ́. Àwọn aráalé jáde sí wọn, wọ́n béèrè ohun tó ṣẹlẹ̀. Bí Wálé ṣe ń ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fún wọn, Adé ọmọ ìyá alátẹ fi ọgbọ́n yọjú sí yàrá Àjàká, ó ní bàtà àbúrò yín nìyẹn lọ́ọ̀kan òun. Bí Wálé ṣe gbọ́ bẹ́ẹ̀, ó bu bàbá so ní ṣòkòtò bí ọlọ́pàá, ó sì ń fagídí wọ́ ọ lọ sínú yàrá rẹ̀.
Bí Wálé ṣe rí Omi Fúnmiláyọ̀ àbúrò rẹ̀ lórí ibùsùn gbalaja, ó pakuru mọ́ òkú àbúrò rẹ̀, ó gbé orí rẹ̀ lé àyà, ó figbe ta. Ó ní, "Bàbá, ẹ ti pa àbúrò mi." Àwọn èèyàn tí wọ́n wà níta wọ́n rọ́ wọlé tìkẹ́tìkẹ́. Bí wọ́n ṣe rí aṣọ funfun pẹ̀lú ẹ̀jẹ̀, gbogbo wọn kọ ha. Jẹ̀ǹbẹ́tẹ̀ gbọmọlé Àjàká lọ́wọ́, ó sì ń pariwo yín pé, "Èmi kọ́, èmi kọ́." Àwọn èèyàn ní, "Ẹ̀yin kọ́, ọ̀dà náà ta wá nì? Kí lẹ fẹ́ fi ẹ̀jẹ̀ tẹ́ ẹnu lára ọmọ yìí fi ṣe?" Àjàká fẹ́ sá jáde, Wálé sáré mú un, ó kó ìfọ́tí fún un, ó sì ré e nípasẹ̀. Àjàká ṣubú lulẹ̀. Ẹnìkan sáré jáde tó ń pariwo, "Ẹ gbà wá o, ẹ gbà wá o, bàbá oníkẹ̀kẹ́ ti pààyàn o." Láàrin ìṣẹ́jú díẹ̀, ẹsẹ̀ ògbèrò nílé Àjàká, òkìkí ti kàn, gbogbo àdúgbò ó sì ti gbọ́. Ìyá Omi Fúnmiláyọ̀ kò tètè mọ̀ pé ara òun gan ni só ti ń rùn. Ṣùgbọ́n nígbà tí àwọn àgbààgbà àdúgbò méjì kan wá bá ọkọ rẹ̀ tí wọn ò sì sọ ohun tó ń ṣẹlẹ̀ fún un, ìgbà yìí ni ìyá Omi Fúnmiláyọ̀ ti mọ̀ yín pé nǹkan ti ṣe òun. Ìyá Omi Fúnmiláyọ̀ gbìyànjú láti lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn ò jẹ́ kó lọ rárá. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ ní fojú sunkún àwọn ọmọ yín, àwọn ọmọ yín ò ní rárìn fẹsẹ̀ sí. Àwọn ọ̀dọ́ àdúgbò wọ́n gbìyànjú láti dáná sun Àjàká, ṣùgbọ́n àwọn àgbààgbà àdúgbò wọ́n bẹ̀ wọ́n yín pé kí wọ́n fi í sílẹ̀, wọ́n sì fa Àjàká lé àwọn agbófinró lọ́wọ́.
Kí gbọ́dọ̀ gún wa kẹ̀tẹ́ fàyà, Elédùà yọ mí nínú ewu.
Kí ló ṣẹlẹ̀ sí Àjàká lọ́dọ̀ àwọn agbófinró? Kí ló ṣẹlẹ̀ sí Omi Fúnmiláyọ̀ nígbà tó désàlẹ̀ omi? Bẹ́ẹ̀ bá gbàgbé, Omi Fúnmiláyọ̀ dá májẹ̀mú yín pé ìgbàkigbà tóun bá ti kúrò láyé, òun ni kí àwọn òbí tòun bọ́ nínú ìṣẹ́ àti òṣì tí wọ́n wà. Ṣé àwọn òbí rẹ̀ bọ́ nínú ìṣẹ́ àti òṣì tí wọ́n wà? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹjẹ́ á fìpàdé sí ọjọ́ 4 lórí àkọ́tún ètò.
Ó ṣe mí ṣe mí kò ṣọ́kọ́, orí ẹ̀dẹ́ bínú ó sùn lẹ́lẹ̀.
Ẹ̀yà agbe mi ṣetán rèlú ìdáró, bẹ́ẹ̀ lẹ́yà àlùkò mi ṣetán ròlú ìkosùn, lékèlékè mi ṣetán rèlú ìkẹfùn. Mi máa fẹlẹ́ ìṣèlọ́ lọ́jọ́ tèní. Mi ò ní lọ̀lọ́ ẹja tó lọ tí ò désàlẹ̀ omi, mi ò ní lọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò désàlẹ̀ odò. Èmi ní mọ̀ wá, ẹ̀yin ní mọ̀ bá, ọ̀bẹ ní bẹ́ṣọ àtẹlẹsẹ̀ á sì bẹ̀nà wò. Ẹni tó bá ní mọ́bọ̀ òun ní ní débà o. Muhammadu Akówódé Baba Akóredé tí gbogbo èèyàn ń pè ní ohun ìfẹsọmídà, Síríkì ọlọ́pọlọ nọ́mbà wọ́nà, máyégún gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀. Mò ń fi dédé àkókò yìí mo fi ń dágbére lórí ètò. Kì í ṣe ti kú, kì í ṣe tarùn. Ìpàdé mi àti ó dọjọ́ 8. Bóyá ẹ bá fẹ́ bá mi ní gbólóhùn àbí ẹ fẹ́ darapọ̀ mọ́ wa lágbolé ìtàn ọmọge omi, ẹ pè mí sórí nọ́mbà tẹ́ ẹ ti mọ̀ bí ẹni mọ̀wó, 97 74 76 51. Títí ọjọ́ 4 tá a tún mọ láǹfààní àti mọ́ pàdé. Mi ò fi sínú ìbànújẹ́ o, mi ò ní dé bá yín nínú ìbànújẹ́. Ó dàbọ̀.
Àgbànigbà mi èèmọ̀ rẹ̀, orí mi ò má burú.
Hey, àní gbogbo ẹ̀dá ló ní àtúbọ̀tán. Àmọ́ ṣé bí gbogbo ẹ̀dá ṣe ní àtúbọ̀tán yìí náà ni gbogbo ẹ̀dá ní ọjọ́ alẹ́? Ẹ máa dáhùn ìbéèrè mi nílé yìí lọ́hùn-ún. Ẹ kú ilé là ń kára lé, ẹ káàbọ̀ báyìí là ń kèrò ọ̀nà. Wọ́n ní bá a bá déwájú ilé, baálé ilé là ń kí elégbèje àdó. Bá a bá dé ọ̀dẹ̀dẹ̀ lé, ìyálé ilé là ń kí elégbèje ìlẹ̀kẹ̀. Mo tún kí yín ní gbogbo ibikíbi tí afẹ́fẹ́ ètò yìí bá tún tàn dé nínú ọ̀sẹ̀ yìí. Ìtàn ọmọge omi tá ń bá bọ̀, àátùmọ̀ nítẹ̀síwájú lọ́jọ́ tèmi.
Ẹ máa ṣọ́ra, ẹ máa ṣọ́ra o, ilé làwọ̀ ká tó sọmọ lórúkọ o.
Àní èní lèní ń jẹ́, èní gangan láforí ìtàn ìṣẹ̀mí omi Fúnmiláyọ̀ pẹ̀lú àwọn ọmọ dáríhurun fìtì. Kí ló ṣẹlẹ̀ sí Àjàká lọ́dọ̀ àwọn agbófinró? Kí ló ṣẹlẹ̀ sí Omi Fúnmiláyọ̀ nígbà tó désàlẹ̀ omi? Àní ṣé àwọn òbí Omi Fúnmiláyọ̀ bọ́ nínú ìṣẹ́ àti òṣì tí wọ́n wà lẹ́yìn tí Omi Fúnmiláyọ̀ kú tán? Ibi tá a dẹnu dúró sí ní ìjẹ́ ìjọ rèé, àátùmọ̀ nítẹ̀síwájú lọ́jọ́ tèmi.
Tàbá ń bá ní rírí, ó yẹ ká mẹ́ni tí a bá lọ. Ayé
Àní bí wọ́n ṣe gbé Àjàká dé àgọ́ ọlọ́pàá ló ti bẹ̀rẹ̀ sí ní kà bòròbòrò bí àjẹtílẹ̀ mọ́ba ní gbangba. Gbogbo ohun tí òun àti Ewédìran jọ ṣe tí lè fi jó pátá ló tó àṣírí rẹ̀ fún àwọn ọlọ́pàá. Wọ́n kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí Àjàká lọ́wọ́ àti ẹsẹ̀, wọ́n sì gbé e jù sínú ọkọ̀. Wọ́n gba ilé Ewédìran lọ. Bí wọ́n ṣe délé Ewédìran, bí Ewédìran ṣe rí tí àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní bẹ́lẹ̀ ní kìtìkìtì níwájú ilé rẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní wo ohun tó lè ṣe. Bó ṣe rí Àjàká pẹ̀lú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lọ́wọ́ àti ẹsẹ̀ ló pariwo pé, bó o ló ṣe ṣe? Àjàká ò lè sọ̀rọ̀. Ní kíá ni àwọn ọlọ́pàá ra Ewédìran gan lára mú, wọ́n sì gbé wọn jù sínú ọkọ̀. Ọjọ́ ajé tó tẹ̀lé ọjọ́ yìí gan ni wọ́n kó wọn relé ẹjọ́. Adájọ́ sún ìgbẹ́jọ́ wọn síwájú, ó sì pàṣẹ pé kí wọ́n lọ tì wọ́n mọ́lé náà. Lẹ́yìn ọjọ́ kẹta tí wọ́n tì wọ́n mọ́lé, òun ni bàbá Ewédìran dágbére fáyé o. Bàbá kúkú ti dàgbà náà tẹ́lẹ̀. Oríṣiríṣi àìsàn ló ń yọjú sí Ewédìran, àmọ́ àwọn oògùn, àwọn ewé tí Ewédìran ń lò, òun ní gbé ẹ̀mí Ewédìran ró. Ṣùgbọ́n látìmọ́lé tó wà, kò láǹfààní àti máa lo àwọn ewé yìí, òun ló dá ẹ̀mí rẹ̀ légbodò. Lẹ́yìn atótónu àwọn ẹgbẹjọ́rò, Àjàká nìkan ló dá jẹ ìyà ẹjọ́ ọ̀ràn tí wọ́n jọ dá pẹ̀lú Ewédìran. Ilé ẹjọ́ ju Àjàká sí ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára. Ọjọ́ tí wọ́n dá ẹjọ́ Àjàká nílé ẹjọ́, ọjọ́ yìí gan ni wọ́n dá ẹjọ́ ilẹ̀ tí àwọn ẹbí bàbá Fúnmiláyọ̀ ń fà pẹ̀lú ọkùnrin olówó kan láti bí ọdún 3 sẹ́yìn. Ilé ẹjọ́ dá àwọn ẹbí bàbá Fúnmiláyọ̀ láre, wọ́n sì pa ọmọkùnrin olówó ọ̀hún láṣẹ láti tún ilẹ̀ ọ̀hún rà padà pẹ̀lú owó iyebíye, kó sì san owó ìtanràn fún àwọn ẹbí bàbá Fúnmiláyọ̀. Ìdùnnú ṣubú láyọ̀ fún bàbá Fúnmiláyọ̀ àti ìdílé rẹ̀, ṣùgbọ́n wọn ò lè fi taratara yayọ̀ ọ̀hún torí Omi Fúnmiláyọ̀ tó ṣẹ̀ṣẹ̀ ṣalábàápàdé ikú òjijì. Owó tó kan bàbá Fúnmiláyọ̀ kò kéré torí òun nìkan ló kù lágbà gẹ́gẹ́ bí olórí ẹbí. Ní kíá ni bàbá Fúnmiláyọ̀ bẹ̀rẹ̀ oko dídá ní rẹpẹtẹ, tó sì ń sin ẹja, tó sì ń sin àwọn nǹkan ẹdìyẹ. Wálé ẹ̀gbọ́n Fúnmiláyọ̀ sì mójútó àwọn nǹkan wọ̀nyí fún bàbá rẹ̀. Ní kíá ni bàbá Fúnmiláyọ̀ ti gbé ilé ìgbàlódé oníyàrá mẹ́ta kalẹ̀, tí ìgbésí ayé wọn sì wá dàbí pé wọn ò jìyà rí láyé wọn. Àṣebẹ́kú bá pẹ́ dalẹ́, ayọ̀ ń bọ̀ wá lówùúrọ̀. Kí ló ṣẹlẹ̀ sí Omi Fúnmiláyọ̀ nígbà tó désàlẹ̀ omi? Ẹ jẹ́ ń tẹ̀síwájú fẹ̀yìn ara lé.
Ẹni bá mọ̀ kó wí òróró láyé, ayé yìí tójú sú mi.
Àní bí Omi Fúnmiláyọ̀ ti ń gun àkàsọ̀ tó so ilé ayé àwọn ọmọ adarí hunrun pẹ̀lú ìsàlẹ̀ omi pọ̀, gbogbo àwọn ọmọge omi ti dúró wámúwámú sí gbọ̀ngàn ààfin yèyé wọn, tí wọ́n sì ń ga ọrùn, tí wọ́n ń wo Omi Fúnmiláyọ̀ bó ṣe ń sọ̀kalẹ̀ bọ̀. Bí Omi Fúnmiláyọ̀ ṣe fẹ́ gun àkàsọ̀ tó gbẹ̀yìn, tó fẹ́ sọ̀kalẹ̀ síwájú ààfin yèyé omi wọn nísàlẹ̀ omi, ọlọ́pàá omi bá ní, dúró bẹ́ẹ̀, kọ́kọ́rọ́ májẹ̀mú rẹ̀ ń kọ́? Omi Fúnmiláyọ̀ na ọwọ́ rẹ̀ sókè. Aṣọ funfun pélébé tí Àjàká fi nu ẹ̀jẹ̀ ìbálẹ̀ rẹ̀ lórílẹ̀ ayé ń bí, ó dé ọwọ́ Omi Fúnmiláyọ̀. Omi Fúnmiláyọ̀ ní, kọ́kọ́rọ́ májẹ̀mú mi rèé, ẹ̀jẹ̀ ìbálẹ̀ mi nì. Ọlọ́pàá omi gba aṣọ funfun pélébé tí ẹ̀jẹ̀ ìbálẹ̀ ń bẹ lára rẹ̀ yìí lọ́wọ́ Omi Fúnmiláyọ̀. Ó sì gbóòórùn rẹ̀, ó ní ó kárẹ̀, ó ti yege, ó yá sọ̀kalẹ̀ wá. Omi Fúnmiláyọ̀ sọ̀kalẹ̀ sísàlẹ̀ omi. Gbogbo àwọn ọmọge omi sì hógè. Wọ́n sì fi orin pàdé Omi Fúnmiláyọ̀. Wọ́n ní, Omi Fúnmiláyọ̀, ó mà kú àbọ̀, ó mà kú àbọ̀, ṣe dáadáa lóde? Àwa ti ń retí rẹ̀, ó mà kú àbọ̀ sáàfin omi. Omi Fúnmiláyọ̀ náà sì fi tijótijó pàdé wọn. Wọ́n ń jó yípo Omi Fúnmiláyọ̀ ká pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. Lẹ́ẹ̀kan náà ni yèyé omi dé sí àárín wọn. Gbogbo wọn sì tẹríba, wọ́n pariwo yèyé o. Omi Fúnmiláyọ̀ bọ́ síwájú, ó tẹríba, ó ní, yèyé o, Olúwẹ̀rí màgbó òjò, ẹ̀kúnlé.
Mo lọ mo bọ̀, mi ò bọ́mọ jẹ́ o. Yèyé omi dáhùn ìpè, ọmọ ọba, okú rìn, ó káàbọ̀, òkú iṣẹ́. Gbogbo itú tó fi àwọn ọmọ adarí hunrun pa lókè yẹ̀pẹ̀ pátá ni mo rí. Yèyé omi ní, mo kí gbogbo ẹ̀yin ọmọge omi àti ọmọ omi látòkè délẹ̀, ẹ kú àmójúbà o, ẹ kú àráyá, ẹ máa jó, ẹ máa yọ̀, ṣùgbọ́n ẹ má gbàgbé, ayẹyẹ ìkíni káàbọ̀ kọ́ leléyìí o. Ayẹyẹ ìkíni káàbọ̀ kò tí ì wáyé torí pé a sì ń retí àwọn ọmọọba omi méjì tó kù. Bí àwọn ọmọọba omi méjì tó kù bá ti dé ni a ó ṣe ayẹyẹ ìwúyè fún gbogbo wọn lápapọ̀, tí kó wá wọn ó sì lọ tẹ̀dó sí ààfin wọn níbi tó bá wù wọ́n. Àwọn ọmọge omi hógè, wọ́n sì pariwo yèyé o. Yèyé omi sì pòórá ní tiẹ̀. Àwọn ọmọge omi tó kù sì ń bá àríyá wọn lọ ní pẹrẹu.
Ìgbọ́dọ̀ gún akẹ́tẹ́ fàyà, Elédùà yọ mí nínú ewu.
Àní ta ni àwọn ọmọọba omi méjì tó kù? Omi tọ̀míwá ni àti omi tòkunbọ̀. Ṣé wọ́n padà sísàlẹ̀ omi àbí wọ́n rá sókè iyẹ̀pẹ̀? Àní ẹja fìpàdé sí ọjọ́ 5 lórí àkọ́tún ètò.
Ó ṣe mí ṣe mí kò ṣọ́kọ́, orí ẹ̀dẹ́ bínú ó sùn lẹ́lẹ̀.
Ẹ̀yà agbe mi ṣetán rèlú ìdáró, bẹ́ẹ̀ lẹ́yà àlùkò mi ṣetán rèlú ìkosùn, lékelèké mi ṣetán rèlú ìkẹfùn. Mi máa fẹlẹ́ ìṣe lọ́lọ́jọ́ tèmi, mi ò ní lọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, mi ò ní lọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Èmi ní mọ̀ wá, ẹ̀yin ní mọ̀ bá, ọ̀bẹ ní bẹ́ṣọ àtẹlẹsẹ̀ á sì bẹ̀nà wò. Ẹni tó bá ní mọ́ bọ̀, òun ní ní débà o. Muhammadu Akowode Baba Korede tí gbogbo èèyàn ń pè ní ohun ìfẹsọmídà, sẹ́ríkì ọlọ́pọlọ náà ń bọ̀wọ́ náà, Máyégún gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀. Mò ń dágbére lórí ètò, kì í ṣe tikú, kì í ṣe tàrùn. Ìpàdé mi àti yín ó tún dọjọ́ 5. Bóyá ẹ bá fẹ́ bá mi ní gbólóhùn, àbí ẹ fẹ́ tọ́ mi sọ́nà, àbí ẹ fẹ́ pè mí sí àkíyèsí, àbí ìrànlọ́wọ́ lẹ fẹ́ ṣe fún wa lórí ètò yìí, àbí ẹ fẹ́ darapọ̀ mọ́ wa lágbolé ìtàn ọmọge omi, ẹ pè mí sórí nọ́mbà tẹ́ ẹ ti mọ̀ bí ẹni mowó: 97 74 76 51. Títí ọjọ́ 5 tá a tún mọ́ pàdé, mi ò fi sínú ìbànújẹ́ o, mi ò ní dé báyìí nínú ìbànújẹ́. Ó dàbọ̀.
Agbanigbà mi èèmọ̀.